Ẹ káàsán nílé lóko, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi lórílẹ̀‐èdè Nàìjíríà ní àti lókè òkun. Orúkọ mi ni Ọlábísí Adédìjì. Lọ́sàn-án yìí, mo fẹ́ kọ́ wa ní ohun tí mo pè ní orúkọ àbísọ. Kí ni tó ń jẹ́ orúkọ? Orúkọ ọmọ a máa ro ọmọ. Yorùbá bọ̀, wọ́n ní orúkọ ọmọ ní ìjánu ọmọ. Orúkọ tí òbí bá fún ọmọ, ó ṣe pàtàkì. Ìdí ni pé orúkọ a máa ro ọmọ. Tí kì í bá ṣe wípé wọ́n ń fún wa ní orúkọ ni, gbogbo ayé, àtọkùnrin àtobìnrin, àbá máa pera wa ní ace tàbí ìwọ ọkùnrin, obìnrin. Àmì ìdánimọ̀ ni orúkọ jẹ́. Tí a bá fún ọmọ ní orúkọ, àmì ìdánimọ̀ ọmọ yẹn òun ni orúkọ tí a fún. Oríṣiríṣi orúkọ ló wà: orúkọ àbísọ, orúkọ àmútọ̀runwá, orúkọ ìdílé, orúkọ àbíkú, orúkọ ìnagijẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́sàn-án yìí, ohun tí mo fẹ́ kọ́ wa ni orúkọ àbísọ. Orúkọ àbísọ ni orúkọ tí òbí máa ń sọ ọmọ gẹ́gẹ́ bí ipò tàbí ààyè tí òbí wà ní ìgbà tí wọ́n bí ọmọ. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Orúkọ àbísọ òun ni orúkọ tí òbí máa ń fún ọmọ gẹ́gẹ́ bí ipò tàbí ààyè tí òbí wà nígbà tí wọ́n bí ọmọ yẹn. Good afternoon to all my students, all my learners all over the world. My name is Olabisi Adedeji. Today, I'd like to teach us on the general or common names. I will call it the general names or the common names. They are names that parents decide to give their children on the day of the naming based on what they are passing through, based on what they have experienced before or they passed through before, based on the condition they found themselves when they gave birth to the babies. We all know that names happen to be a means of identification. It is important to give our children names that have meaning, meaningful names. The reason is, at the end of the day, irrespective of anything that happens, children tend to behave or to follow a particular pattern based on the name. So it is very important for parents to watch what name you are giving your child. It is very important. Orúkọ àbísọ, the general name or common name. Àpẹẹrẹ: Ọlátúnjí, Ọláyínká, Ọlábọ̀dé, Ọlákúnlé. Irú àwọn orúkọ ọlá ọlá yìí, ó fi àpẹẹrẹ hàn pé ó dáa o, bóyá àwọn òbí yìí, ìdílé ọlá, àbí wọ́n gbàgbọ́ nínú wípé bóyá nǹkan kan, ó lè jẹ́ pé àkókò yẹn bóyá nǹkan ń lọ síwájú sí fún wọn, wọ́n á sọ irú ọmọ bẹ́ẹ̀, "Ah, Ọlákúnlé o, Ọlánrewájú, Ọládipúpọ̀." Ọmọ tí bóyá ní àkókò tí wọ́n bí, bóyá wọ́n ti pẹ́ tí wọ́n ti ń ṣe àdúrà, Ọlọ́run pèsè, Ọlọ́run fún wa, Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run kọ̀ọ̀kan, tán bá bírú ọmọ bẹ́ẹ̀, wọ́n á máa sọ ní ọmọ tá à ń wá. Orúkọ àbísọ òun ni Olúwaṣeun, Olúwaṣẹ́gun, Olúwaṣetèmi níre, Bólúwa ti fẹ́, Ìní Olúwa, Ọbalolúwa, Akóredé, Olúwafikáyọ̀mí, Olúwafire fún mi, ọlá mi pọ̀ sí i, inú mi dùn, Ayọ̀délé, Ayọ̀wọlé, ayọ̀ mi pọ̀ sí i, Ọládipúpọ̀, Olúwaṣẹ́gun, Ìrètí Olúwa. Oríṣiríṣi orúkọ ni òbí máa ń fún ọmọ, ṣùgbọ́n pàtó ìdí tí a fi ń pè ní orúkọ àbísọ ni wípé ó fi hàn pé ní àkókò tí wọ́n bí ìkókó yìí o, ohun tí àwọn òbí, bàbá tàbí ìyá, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn ní ìgbà tí wọ́n lóyún rẹ̀, tàbí ohun tó ṣẹlẹ̀ sí wọn kí wọ́n tó lóyún rẹ̀, àbí ohun tó ṣẹlẹ̀ ní pàtó tí wọ́n bí, gbàrà tí wọ́n bí ọmọ yẹn tán, wọ́n wá ní, "Ah, láàárín ọjọ́ 3 tá a bímọ yìí, ọ̀nà dẹ̀ sáré là. Ah, dájúdájú Adélànà ni ọmọdé yìí, Adéṣínà ni ọmọdé yìí, torí pé ó ṣí ọ̀nà fún wa."
Oríṣiríṣi orúkọ ni àwọn òbí a máa fún ọmọ wọn. Ẹlòmíì àti ẹ̀ máa pe ọmọ tiẹ̀ ní Ire mi dé, Ayọ̀míkún, Ayọ̀wọlé, Ìbùkún Olúwa, Olúwatẹ́níọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dá mi lójú pé lọ́sàn-án yìí gbogbo wa la ti mọ ìyàtọ̀ tó wà láàárín orúkọ àbísọ àti àwọn orúkọ mìíràn tí a ó tún máa mẹ́nu bà lọ́jọ́ míì. Ẹ ṣeun, mo dúpẹ́. Títí di ìgbà mìíràn tí a ó tún máa pàdé lórí ètò Yorùbá Dùn. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ọlábísí Adédìjì. O wá fẹ́ kọ́ ọmọ rẹ, o fẹ́ kó ṣe kó ní nǹkan tí à ń pè ní after school lesson in Yorùbá. Ó wù ọ́ kí ọmọ rẹ kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ lórí èdè Yorùbá, yálà lórí ẹ̀rọ ayélujára àbí lórí ẹ̀rọ alágbèéká, internet, online teaching, ẹ̀rọ alágbèéká, on your mobile phone. You can connect to the internet and we'll do an online class. Àbí o fẹ́ kí a máa wá kọ́ ọmọ rẹ nílé, coming to your house to teach your children? Àbí ó wù ẹ́ kọ́ ọmọ wá sí ọ̀dọ̀ wa, home tutoring, we do it. A máa ń ṣe irú nǹkan báyìí. O lè kàn sí wa lórí ẹ̀rọ alágbèéká tó máa hàn lójú ẹ̀rọ rẹ. O lè pè wá lórí rẹ̀ wípé o fẹ́ kí a tún fún àwọn ọmọ rẹ tàbí ọmọ rẹ tàbí ẹ̀yin tìkára yín gan ẹ fẹ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ sí i. Ẹ ṣeun o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àbúrò, ẹ̀gbọ́n àti ọmọ. Ire o.